Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ló lẹ́gbin. Olówó kan rèé o, ẹja mọ́ṣúárì ló ń tà tó fi dolówó tó fi dọlọ́rọ̀. Mortuary fish, ẹja inú yìnyín, òun ló ń tà tó dolówó tó dọlọ́rọ̀, táyé gbọ́ tiẹ̀, tó rán àwọn ọmọ ẹ̀ lọ ìlú òyìnbó, tó jẹ́ pé láti ọdún tó ti ń tẹja inú yìnyín yìí títí dàsìkò yìí kò mà bú lọ́wọ́. Ta lolówó tí mò ń sọ yìí? Ṣẹ́yìn tí ẹ mọ̀ pé ẹja mọ́ṣúárì tó ń tà yìí, kò síjọ́ kan káwọn èèyàn má rà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò síjọ́ kan kẹ́nìkan má bọ́ ta pé ẹja inú yìnyín yìí lòun fẹ́ rà. Irú ẹja wo wá ni? Bololówó yìí wà? Kí ló ń ṣe táwọn kan ò ṣe? Báwo ló ṣe ń ṣe é tó fi jẹ́ pé ojoojúmọ́ làwọn èèyàn ń rẹja inú yìnyín lọ ń rẹja inú mọ́ṣúárì? Bí mọ́ṣúárì lè gbókùú sí ni? Àbí ṣé ẹ ti wá farabalẹ̀ múkàlẹ̀ owó, múkàlẹ̀ ọmọ, múkàlẹ̀ àìkú baálẹ̀ ọrọ̀? Ta ló ń tẹja inú yìnyín? Ṣé ó ń kó sínú pósí ni àbínú mọ́tò ló ń bá a kó o sí? Báwo gan-an ló ṣe ń ta mortuary fish tíjọba ò ṣe gbọ́ ń pa ẹ̀? Àbíjọba gbọ́ wọn kọ tí ikú wọn ò dáhùn ni? Ìdáhùn tẹ̀ ń wá lọ inú fídíò yìí ni o. Àwọn Yorùbá máa ní òkú lẹlẹ́jà tà á, wọn á tún máa sọ pé orí báyìí òun lèèyàn fi ń mẹ́ja láwo. Olóyè Michael Ibru, òun ló dolówó ló dọlọ́rọ̀ jákèjádò ilẹ̀ adúláwọ̀ látàrí pé òun ń tẹja. Ẹja tó wá ń tà yìí kì í ṣẹja lásán pé àbẹ́yàn kan ń tẹja ni. Wọ́n á máa pè é ní mortuary fish, ẹja inú yìnyín. Láwọn ọdún 1950s, bẹ́ẹ̀ bá délé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yálà olówó bọ̀rọ̀kìnní o, à ń bẹ lọ́hùn tó bá fún yín lẹ́ja inú yìnyín, ìyẹn frozen fish, ẹ lè fẹ́ẹ̀ gbá wọn létí. Torí ńgbà náà, ìmọ̀ òyò lẹ́ja, ẹja tó máa lọ pa létídò ni, láti inú odò tó jẹ́ pé ó mọ́ gaara bíi kírísítálì. Àmọ́ ìgbà tó yá, Michael Ibru wò ó pé ẹ jẹ́ ká tiẹ̀ dàbí ọgbọ́n ká wò ó bóyá àwọn èèyàn máa jẹja. Ìgbà tẹ́ja yìí kọ́kọ́ dé, ìyẹn frozen fish, ẹja inú yìnyín tá a máa lọ rà nílé ẹja nísìn, òkú Èkó ló ń pè é. Àbẹ́yìn ò tiẹ̀ mọ̀ pé tó bá fẹ́ rẹja, ẹ̀ máa gbọ́ afẹ́ rẹja òkú Èkó, afẹ́ rẹja òkú Èkó. Láwọn ọdún 1950s, 1960s, wọ́n wò ó pé ẹni tó bá ti ń tẹja òkú Èkó àbí tó ń rà á jẹ, tálákà paraku ni. Wọ́n tún rí i gẹ́gẹ́ bíi pé ìyàwó ilé tó bá ń rẹja òkú Èkó tó ń sè é fọ́kọ ẹ̀, ọ̀lẹ nírúfẹ́ ìyàwó bẹ́ẹ̀ yẹn. Lọ́dọ̀ àwọn tó wá ń ṣe okòòwò lásìkò yìí, wọ́n wò ó pé orílẹ̀-èdè Nàìjíríà kẹ̀, ta ló fẹ́ jẹja tó ti kó sínú yìnyín fọ́jọ́ mélòó, fọdún mélòó? Àwọn ò ní rà á o. Àmọ́ ṣe rí Michael Ibru kò dúró de ṣán máa béèrè àbí wọn ò ní béèrè ẹ̀ o. Fúnra Michael Ibru ló wá ọ̀nà táwọn èèyàn fi máa máa ra ẹja yìí. Òun fúnra ẹ̀ ló ń kó wọlé, òun ló ń tà á síta. Bákan náà, ó tún ń gbé dọ́dọ̀ àwọn tí wọ́n ń jẹ. Báwo ló ṣe wá ṣe é? Báyìí ni o. Wọ́n ń pe ìlànà kan ní cultural shift, tó ń túmọ̀ sí kéèyàn mú àyípadà bá ìròrí àti àṣà bí wọ́n ṣe ń ṣe nǹkan. Báyìí ni Michael Ibru ṣe ṣe o, tó fi jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà kò wá ń jẹ́ pé ẹja àmóòyò nìkan tó ń pa létídò lẹ́sẹ̀kẹsẹ̀ nìkan la wá ń jẹ, tá a fi ń jẹja inú yìnyín, ìyẹn iced fish tá a lọ ń rà ní ìsìn. Ó mọ̀ pé tóun bá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ wá rẹja yìí, ẹ sè é sílé, wọn á máa jẹ́ kó yé òun pé ẹja àmóòyò tó ṣẹ̀ pa ó máa dùn lẹ́nu, á dùn gidi gan ni. Ah, ó dáa, kò sí wàhálà. Ẹ jẹ́ á máa wo dídùn ọbẹ̀, bàbá ti kéèlù sí á dùn. Ẹ jẹ́ á jẹ́ kó wú ẹ̀ jẹ́ ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú, kó lọ́ọ́lẹ̀ kó dowó. Ẹ má jẹ́ àfowó gegele ta àwọn ẹja yìí. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ta lówó kéékèèké nìyẹn o. Èèpìnì pọ́n kan, náírà 1, sílè 4, sílè 5 lásìkò yẹn o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn èèyàn ń wò ó pé bàbá wẹ́ja tó ń pa létídò lọ bá àbá tiẹ̀ rí àbí tá àti ẹ̀rí tó wò wá ọ̀ka. Ẹ̀jẹ̀ á bọ́ sọ́dọ̀ àwọn olókùú Èkó o. A máa rí tiwa ń bẹ̀ o. Díẹ̀díẹ̀ báwọn èèyàn ṣe ń yà sọ́dọ̀ ẹlẹ́ja òkú Èkó nìyẹn o. Michael Ibru tó wá dúró ń bẹ̀ yẹn lásán. Ó lọ sọ́dọ̀ àwọn olóúnjẹ gan-an. Ó ṣàlàyé fún wọn pé bí wọ́n bá ń rẹja lọ́wọ́ òun, ẹja inú yìnyín tóun lọ ń kó wọlé yìí, iye báyìí ló fi máa pa. Bá bá lọ rẹja létídò lọ́dọ̀ àwọn apẹja, iye báyìí ló máa pa.
Kò wá sẹ́ni tó ń tajà tó fẹ́ ṣòwò tí ò fẹ́ jèrè. Ìgbà tó ti rí pé kì í ṣe pẹ́ja òun náà kì í ṣe pé kò dá lẹ́nu bọ́ bá fẹ́ lò sí i ní kíá mọ́sá, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ẹja lọ́wọ́ Michael Ibru ńgbà tó ti fi ọ̀nà ọ̀la tó ti fi hàn wọ́n. Ìgbà táwọn èèyàn lásìkò náà lórílẹ̀‐èdè Nàìjíríà bá délé oúnjẹ tọ́rẹ pókó Èkó lọ́sẹ̀ tó bá yí padà ń bí tó bá dọ̀hún náà, òkú Èkó ló wà nínú ṣáàsùn wọn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ wá gba ti ẹja òkú Èkó tá a bẹ̀rẹ̀ sí í jẹ ẹ́. Kò tún wá dúró lórí ẹja nìkan o. Ẹ mọ̀ pé níbi tó ti máa lọ ń pa ẹja létídò, ìgbà míì wọn ò kì í tún bẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Àwọn odò ẹja míì gan ìṣíkanrí ààbò òórùn ńgbà míì ó ti máa pọ̀ jù. Àmọ́ lọ́dọ̀ àwọn ẹlẹ́ja òkú Èkó, wọ́n bẹ̀rẹ̀ sí ní tà á débi wípé bẹ́ẹ̀ bá débẹ̀ gbogbo ẹ̀ máa mọ́ lólólólóló ni. Agbègbè tí wọ́n dẹ̀ ti ń tà á náà, ebi kẹ́ ẹ rà á kọ́gẹ́ kẹ́ ẹ máa gbé lọ ni, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fọ nǹkan kan kúrò nínú ẹ̀. Ó wá lọ sọ́dọ̀ àwọn ìyàwó tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba àtàwọn ìyàwó tó jẹ́ pé wọ́n níṣẹ́ tí wọ́n tó ń lọ láàárọ̀ tó ń dé lálẹ́ tó ń rẹ̀ wọ́n pé gbogbo wákàtí tẹ̀ ń lò tẹ́ ẹ bá lọ rẹja létídò ẹja tọ́ṣẹ̀ ń bá yín fọ̀ yẹn tẹ́ ẹ máa dúró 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 kẹ́ ẹ tó fọ̀ tán kó tó mọ́ kẹ́ ẹ tó ṣàn kẹ́ ẹ tó ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá wá rẹja òkú Èkó lọ́wọ́ wa, àti bá yín gé kẹ́ ẹ kọ̀ yọ̀ fún ẹ̀dànù lásán ni. Ọbẹ̀ bá dé o, lọ́bẹ̀ bá sọ̀. Lásìkò tí àwọn èèyàn fi máa wá jí gìrì sí i pé ó dàbí pòkú Èkó láyé dẹ̀ ń ta sí báyìí, Michael Ibru òun ò wá kó kátọ̀nù kátọ̀nù kéékèèké mọ́ òun. Ọkọ̀ ojú omi ńláńlá ló fi ń rú wọlé. Ó dẹ̀ mọ̀ pé tóun ò bá kọ́ àwọn yìnyín ńláńlá sí àwọn ẹnubodè ojú omi, ó ṣeé ṣe káwọn ẹja yìí kó máa bàjẹ́. Ó kọ́ síbẹ̀. Ó tún ra àwọn ọkọ̀ tó jẹ́ pé bí wọ́n bá kọjá sínú ẹ̀, bó ṣe di búlọ́ọ̀kù pa síbẹ̀ yẹn náà ló máa wà títí tó fi máa dọ́dọ̀ àwọn ẹlẹ́ja lábúlé. Ìgbà tójú ọ̀pọ̀lọpọ̀ máa wá là pé ó dàbí pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti wá fẹ́ràn ẹja òkú Èkó o, Ibru ti lọ mọ́ wọn lọ́wọ́. Olóyè Michael Ibru abẹ́rẹ́ tiẹ̀ ti lọ kọ́nà okùn tó dí, ó ti gòkè odò káfárá tó já. Bóun má ṣe rìnrìn tiẹ̀ rèé o, tó dolówó tó dọlọ́lá. Ẹja òkú Èkó ni Michael Ibru tà tó fi dolówó dọlọ́rọ̀. Èròǹgbà tèmi wá rèé o, bá a ṣe ń súnmọ́dún tuntun. Ẹ má jókòó kẹ́ ẹ wò ó pé nǹkan kan làwọn kan ti ń ṣe tí ò fi bẹ́ẹ̀ dà nǹkan tó dáa fún wọn. Bẹ́ẹ̀ yín bá jókòó bẹ́ẹ̀ bá rò ó lọ́nà mi, ó má lè jẹ́ pé ìpilẹ̀ṣẹ̀ ọlá tiyín nìyẹn. Ẹ jókòó kẹ́ ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, báwo lẹ tún ṣe lè ṣe é tó fi máa dáa ju bó ṣe wà yìí lọ. Ẹ ṣe fúnfẹ́ tẹ́ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV o. Gbogbo comment, subscription, shares yín là ń rí o. Iná ò ní tán owó yín o. Ẹ ṣe fúnfẹ́ tẹ́ ẹ ní sí wa. Àwa láàmú ẹ̀ ńlá ó máa bá ọ. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ó dìgbà kan náà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́.
Pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún, gbé ọlọ́sì, ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?